Tó ti ń gbọ́ báyìí.
Gbọ́dọ̀ mọ̀ gbọ́.
Ó ti pọ̀ jù.
Torí níta bá wí fọgbọ́ lọ gbọ́ gbọ́. Ìyá bá wí fún ọgbà ní ọgbà gbà.
Kò sí dúró wò, ìwọ ló ń ṣe á.
Bá a bá fẹ́ mọ lójú àríran bọ̀bọ̀ làgùtàn wò.
Ìwọ ló ń ṣe á.
Ṣùgbọ́n ọmọ tá a bá fẹ́ lójú.
Má ṣe á o.
Ah, sorry.
Torí ìràn ilé tí ẹ bá sẹnu àtàlà fífẹ́ lójú.
Mi ò ṣe mi ò ṣe ha mọ́.
Àsìkò tá a wáyé ọ̀gbọ́ ha kò gba ha o.
Mi gbọ́ pa mi gbọ́ pò.
Ẹ̀sùn ti ń gbọ́ báyìí. Sọ gbọ́ bí ọgbọ́ àwọn ìjìnlẹ̀ ọ̀fọ̀.
Òòjọ́ lóró náà mú gi òòjọ́ lóró tọ̀ ọ́ múlẹ̀.
Ó sòríire, continue.
Aago 2 ọ̀sán lọmọ sùkúù ni wọ́n máa jáde tí ó bá sí lẹ́sìn ni.
Tí wọ́n bá ṣe lẹ́sìn nìyẹn o.
Ọ̀kadà yìí ní rìvásì àfi tó bá ní èrò tó ló lọ tó fẹ́ fi ẹsẹ̀ walẹ̀ lọ gbé lẹ́yìn.
Tí ó fẹsẹ̀ walẹ̀ lọ gbé
Ok, continue.
Aṣọ ìbora kì í ní àpò àfi tó bá jẹ́ agbádá bàbá èèyàn ní ọ́fíìsì.
Lèèyàn lò.
Ẹ̀ yé n filẹ̀ báwọn. Mo ń sọ fún ọ ni pé.
Mo rò pé ọ̀sẹ̀sẹ̀ jáde sọ̀rọ̀ ara rẹ ni.
Gúrúgúrú mi ò gbà kan túra lẹ̀, kò ṣe dúró wò mọ́ ni.
Gúdúgúdú.
Kàwé tíbi tí mo fi má jẹun tún kóyún mọ́ jẹun kóyún mọ́.
Tó tún kọ́ ọ ní nǹkan.
Kò rọ̀ nílé mọ́ ẹ̀ ń wọlé nídìí kan sẹ́ mọ́.
Oní emergency yẹn ò dá o.
Ajá ti ní ajá ti ní mi tiẹ̀ nú tẹ́lẹ̀ kó tó jẹ tẹni ẹlẹ́ni.
Oní emergency ọ̀fọ̀ kéèyàn má rè wíwí.
Ìmọ̀ tó bá dé.
Ọmọ ìpìlẹ̀ rẹ̀.
Ìmọ̀ ìpìlẹ̀ rẹ̀ ìmẹ̀wé téèyàn jẹ kó tó lò.
Emergency ọ̀fọ̀
Bóyá ẹ̀fọ́ ni bóyá ewédú ni àbẹ́fọ́ sọkọ. Àmọ́.
Ṣùgbọ́n lórí ọwọ́ tá a wà yìí, ká gbà yìí pé òwò náà ti dúró tán.
Dúró tán, mo jókòó ni. Dúró tán bíbó.
Ó ti kúrò lọ́kùnrin kan.
Àmọ́ wulẹ̀ ti sọ́fọ́ tẹ́lẹ̀ pé ọkùnrin mẹ́ta àtàwọ̀ ni mí, mo sì ń lórí méje. Tó bá pé tọkùnrin ni, ṣùgbọ́n ẹ̀ ń dúró tán o, tó bá pé dúró tán ni.
Pẹ̀lú ètò tó gbé jáde láàárọ̀ yìí, àwọn ẹwà èdè tó pè láàárọ̀ yìí.
Mo ka
Sam àbí.
ìwé kan ni.
Ọkàwé kan lọ wá nǹkan orí ń bẹ̀.
Mo wá rántí pé àwọn tí mo kà nínú ìwé òun bí gbà tí yẹn memorize nǹkan.
Continue.
A fẹ́ lo location kan ni.
Ok, ẹ fẹ́ ṣe fíìmù.
Fíìmù ni wọ́n ti wá fún mi sí mi jí bẹ́ẹ̀ ṣùgbọ́n wá ní kí n.
Script tó kàn ọ́.
Kò ní bàjẹ́.
Ńlò ló ń bí ìgbà téèyàn bá ń practice.
Mo ṣe wá sáré gbé àwọn ànígbà.
Ọmọ ọlọ́mọ. Tó máa jẹ́ pé wọ́n kọ́kọ́ yẹ̀wò díẹ̀ náà.
Kásá sọ pé practice ni.
Make my perfection.
Ni gbogbo eléyìí tí tọ̀ sọ láàárọ̀ yẹn.
Ẹsẹ̀ ń jánu bọ̀ ni.
Ok, tí gbogbo fírífírí láàrin lójú rí mú bọ̀bọ̀ làgùtàn wò tọ̀ sọ lẹ́ẹ̀kan.
Ewé inú eré àbíjà.
Mo ṣe sọ náà Mo ṣe sọ náà.
Practice ni. Kì í ṣe pé wọ́n gangan ni ọmọ inú script ló wà.
Practice ni. Kí ló fi jẹ́ pé tí wọ́n sọ fún mi n lè lò torí kò sí nínú tí wọ́n kọ fún mi.
Èmi rò pé wọn náà ti dúró tán pé ọkùnrin tọkùnrin.
Àyìn dúró tán o. Àyìn dúró tán o tó wá pé yòó ni o. Mo fúyẹ́ o.
Ibi tí Top Striker fẹ́ tì ọ lọ. Ọlọ́run ló pé kó gbọ́nú gbọ́n lẹ́yìn.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ọ̀rẹ́ mi ìyàwó rẹ̀ ń ṣe birthday lẹ́nìí. Òkè Jésù. Ó wá fún mi lówó pé kí n fún àwọn pìrìsẹ́ńtà ní pìrìsẹ́ńtà tí n bá kọ́kọ́ fojú kàn. Mẹ́rin tí n bá kọ́kọ́ fojú kàn.
Mẹ́rin.
Méjì rè.
Mi lọ kọ́kọ́ fojú kàn náà bá wa.
Ṣé ó dán ọyọ̀ sọ́tọ̀? Ara ẹ̀ wà ń wá gèlègèlè.
Ibi wàhálà wa wà.
Wàhálà wà ń bẹ o. Sọ pé sọ wípé mẹ́rin tó bá kọ́ fojú kàn. Oní méjì. Èyí máa mú nǹkan èyí máa kà 1 2 3 ni.
Sáàjọ débí làárọ̀ yìí.
Àjọ débi.
Bó ló ṣe mọ̀ pé ní ti ìfojú kan.
Ìwọ ló ń gbà sọ pé méjì, mo sọ pé méjì èmi lọ kọ́kọ́ rí.
Ṣé ọmọ ìgbà tèmi ti dé? Bóyá ti
Ọ̀dà ó ti rí méjì.
Kí ẹnìkan kan mọ̀ pè mí o, Màtínì ní pè mí ìfojú kan o. Mo tún ti fojú kan mọ́tàlá.
Fóònù rẹ̀ ló.
Ọ̀rọ̀ owó mọ̀ lágbára o.
Mo ti fojú kan mọ́tàlá.
Mọ́tàlá gan-an sọ yẹ kó fojú kan láàárọ̀.
Kí ló wá ṣe? Kí ló wá ṣe?
Ìtọ́ wá wá lágẹ̀lú òye mi.
Ṣé
Iṣẹ́ ara rẹ̀ lọ dáhùn.
Ìtọ́ wá wá lágẹ̀lú òye mi.
Mẹ́ńkàlì tó fàmọ̀jú ìlú tiwa bí. Yọ̀ọ́ fẹ́ gbàgbà rẹ̀.
You are hereby disqualified.
Rárá.
Torí pé splash lọ yọ
Lọ yọ lọ tí o ṣe lè wọlé.
Ọfà iṣẹ́ kan mọ́jú ni ló tarí ẹ̀ wá bí. Iṣẹ́ yálà tí
Irọ́ mọ́nítọ̀ ni.
Ọ̀ ń wẹ ọṣẹ.
Iṣẹ́ yálà tí fún ni.
Ok.
Ṣé orí ọ̀rọ̀ owó lágbára ó sì kan pa?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ wàá jẹ́ kó wọlé ayé.
Ó di mẹ́ta ó kù kan.
Ó di mẹ́ta ó kù kan. Ok.
Ó di mẹ́ta ó kù kan.
Ok, ó yàtọ̀ tó wálẹ̀ kan tiẹ̀ wá ṣiṣẹ́ ni.
Ó wá ṣiṣẹ́ ni, kò sí mbẹ̀.
Àlejò ni.
Sínú fíìmù àlejò ni.
Kò tó sí mbẹ̀.
Irọ́ àlejò ló ọwọ́ àwa àlejò ni.
Ẹ ká wá sọ pé mọ́tàlá yìí náà kò sí láàrin wa, kò sínú kúrú wa.
Mo ti rí.
Kò sínú kúrú wa ibi tó wà.
Splash ló wà.
Splash ló wà.
Àjọ wà náà ni.
Mọ́dà wọ́ọ̀dù ọtí ilẹ̀ òwò yóò ti gbé.
Ṣé wọ́n pé tó bá di aago 9 èmi ní tún wá.
Ọbẹ̀ dá wàhálà lẹ̀.
Ṣé wọ́n á di méjì nu?
Kí ló kọ́?
Yìí ti rẹ́ lómi o. Ẹnìkan tó ti wọlé. Ẹni tọrọ ọkàrà.
Ilé ló ti ń gbọ́kadà bọ̀ báwo.
Ọwọ́ gbọ́kadà bọ̀ láti
Kò léwẹ̀.
Ọ̀rọ̀ owó lé o.
Sáré máa bọ̀, sáré máa bọ̀.
Bàbá sì bẹ̀rẹ̀ rẹ̀.
Máa gò kadà bọ̀ nísìn nísìn nísìn.
Sẹ́rí pírẹsẹ́ńtà.
Tó bá ṣí fìlà orí ẹ̀, eku ó ti wà ń bẹ̀.
Márùn ni.
Eruku.
Márùn ló pè fún mi.
Ok, o sọ fi ṣe mẹ́rin.
Ṣùgbọ́n ìgbà tí mo wá dé, mo wá gbà studio manager èèyàn ló náà náà.
Wàá fi ṣe mẹ́rin. Àbí?
Èèyàn ni o, orí rẹ̀ ní sì ń dáná padà yìí.
Mo fi
Orí ẹ̀ ń dáná padà bò, direct from sound.
Òun ọ̀jẹ̀ kan.
Ok.
Ìtùnú Dixon ń wàá wo pìrìsẹ́ńtà mẹ́rin tí n bá tó kọ́kọ́ fojú kàn.
Torí bó ṣe sọ pé mẹ́rin, bó ṣe sọ pé kíní kan.
Kọ́ládẹ́ẹ̀sì wà ń sáré bọ̀ láti ilé wọn ní gbọ́kadà ni.
Ọgbọ́kadà kọ̀wé gan.
Wọ́n lẹ́nìkan wọ́n lọ́pàdé pìrìsẹ́ńtà kan lójú ọ̀nà tó ní yóò fẹ́ wọ studio Gbé gọ́mọ̀ lọ́ọ̀bì kankan kó dúró, ọwọ́ aṣáájú rẹ̀ wọlé wá.
níbo? Ẹ̀yin ìyá tí ń ṣe ọjọ́ ìbí ẹ̀mí yán sọ̀pọ̀ rẹ̀ jàre.
Mrs Jelila àtẹ Adétúnjì.
Mrs Jelila Adétúnjì, ìyàwó òkìkí Jésù.
Ìyàwó Jésù Adétúnjì.
Ẹ ní wálẹ̀ o, agbára Ọlọ́run.
Iwájú iwájú ni ọ̀pá ìbí tí máa ń rí sí, iwájú iwájú lẹ́ẹ̀mọ́ lọ o.
So
Àbùdí wa ń tolókun, àbùdí ń tọlọ́sà, èyí tẹ́ ẹ ṣeun, ọ̀pọ̀ Ọlọ́run fi ọ̀pọ̀ rọ́pò kún.
Àmín.
Ta ló ṣe hàn bẹ́ẹ̀ o?
Lédè kúkúrú, kálukú ọgbà 10 10K rẹ̀. So Bó ṣe jẹ́ nù.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ jẹ́ mi ọmọ lọ fún tàárọ̀ yìí.
Ẹ kí hallelujah, hallelujah.
Hallelujah. Ẹ jẹ́ mi ọmọ lọ fún tàárọ̀ yìí. Orí mi tì mí débi ire o. Ẹsẹ̀ mi tì mí rebi ire o.
Ibi tí orí mi ó ti sunwọ̀n ju bí mo wà ẹ́ lọ, kí ẹsẹ̀ mi ó sì mí débẹ̀.
Ẹ yo. Bó ṣe jẹ́ nù.
Bó bá wù ọmọ sọ tiẹ̀.
Ẹ jẹ́ máa lọ láàárọ̀ yìí. Aago 10 kù ìṣẹ́jú 15, 9:45 a.m. Mo ń padà bọ̀, àyíkòtò ti káṣẹ o. 50,000, 100,000, 150,000 àti 200,000 naira làwọn èèyàn ó pín. *347*1004*2# ni ó gbé adébẹ̀. Títí ìgbà yẹn, Tèmítáyọ̀ Oyèládùn bẹ́ẹ̀ ń bí òun àti Abídèmí Àkàndé ọ̀rọ̀ àgbà.
Ó dira tán.
Dìkìrù láì tó dira. Dìkìrù láì tó dira tán.
Ó kọ rẹ̀ ni. Ó kọ ọmọ ní wọn rọ ọmọ.
Gbogbo ẹ̀ wá ń dìdì rárá ìdíra o.
Ó dàbọ̀.
Lagelu FM 96.7. Lágelú, òkè gàjòkè.
Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtútì dé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtútì dé o. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri àgbáyé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Àwọn ìròyìn tí ó lẹ́jà ń bá kan ní Lágẹ̀lú FM. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ó yá gbọ́ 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 gbọ́, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀. A ò fi kún a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ kú ojúmọ́ aláyọ̀ lákọ̀tún fún tòní. À ń kí i pé ẹ kú ọ̀yẹ̀ tó là pérégede káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tọwọ́jà ìkànnì Lágelú FM òkè tó ga jòkè tó ń fẹ́ dé lòórọ̀ tòní.
Ọ̀la.
A dúpẹ́ lọ́wọ́ aláwòrán bí atọ́pẹ́dá tí ó fún wa lórí ọ̀fẹ́ láti wà lókè èpẹ̀ fún tòórọ̀ yìí. A ti wá kódé o, ẹ̀dọ̀ kí ìròyìn lápè ìkànnì Lágelú òkè bàbá àwọn òkè. Níbẹ̀ làwa ti ń kàn sí tẹ̀ ń gbé tí sí wa tẹ́ lórí ọ̀fẹ́ láti gbójú wa live and direct lórí Facebook pẹ̀lú Lágelú 96.7 FM òkè.
Tó ga jòkè ńlẹ̀ Ìbàdàn àti kódé òbíbà fún ti òwúrọ̀ òní. Ọ̀kan òjọ̀kan àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa Nàìjíríà ṣe bẹ́ẹ̀ wọ́n tẹ́ fádà ara. Ìwé ìròyìn Punch ó ń bẹ níwájú tèmi, bẹ́ẹ̀ ni The Nation ò gbẹ́yìn.
Guardian náà ń bẹ ní.
Àjọ akórèjọ Nàìjíríà ó wá di Tribune náà ti tiẹ̀ wá níwájú tíá ọkọ̀ àwọn pọnpọ́n wọn fi tíá síwájú mi láàárọ̀ yìí, ìmọ̀ ọmọ lọ́kọ̀ọ̀kan ni. Àwọn ìròyìn náà wá ń ṣẹ́jú sí mi pé kàmí kàmí ọ̀wá kàmí fáyé gbọ́ mu iṣẹ́ ò lè mi wá ń ṣe tí ì ní kà yín. Ẹ̀ ṣe sùúrù, ọ̀kọ̀ọ̀kan ìjèjì báyìí la yọ sẹ̀lẹ́kù. Á bẹ̀rẹ̀ ṣé fún yín láwọn kókó orí ẹ̀ tó jẹ́ àkòrí tó wádìí ṣáájú ohun gbogbo. Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀rọ̀ ló kọ̀ mí, ẹjẹ́ àpégbọ́n ká má bàa pégbọ̀n jìnnìjìnnì bí ẹni ojú rámú. Ààbọ̀rọ̀ tó fọmọlúwàbí tó bá dénú ẹ̀ yóò dodidi àní sọnù ká tó sọnù àtẹ̀yìn àtẹ̀mí àní fàkà kan jẹ́kọ́ o, òsì ní jẹ́ bẹ́ẹ̀ kò ní í ta lé wa. Ẹ kú ojúmọ́ aláyọ̀ lákọ̀tún.
Bẹ́ẹ̀ ni ẹ tún kú ojúmọ́ aláyọ̀ lákọ̀tún lẹ́ẹ̀kan sí i. Iṣẹ́ mọ̀ wọ́n ní iṣẹ́ báyìí ilẹ̀ dá ṣe lówó wò, ilẹ̀ dá ṣe lọ́la. Èyíkéyìí tó wù tí àtèmi àtẹ̀yìn kámúgbọ́ láàárọ̀ tòní, ọba òkè eléyìí tí máa ń fèrè síṣẹ́ ẹ̀dá yóò fèrè síṣẹ́ wa o, a sì ní bọ́mọ aráyé fọwọ́ tì í. Abídèmí ló kọ tèmi, Àkàndé ló kọ bàbá tó bí mi lọ́mọ ọ̀rọ̀ àgbà. Bí ò bá ṣe ló rọ̀ bàbá pé tí a máa ṣe lọ́jọ́ alẹ́. Káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí ìròyìn.
Alright, àkọ́mú àkórí ìròyìn tó ń bẹ níwájú tèmi ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó di inú ìwé ìròyìn Punch. Ibẹ̀ mo ti mélé yìí léètí ó ń jáde látẹnu David Mark tó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ ọlọ́wọ́bọwọ́ ọmọ ìyádùn ní léyìí tí ó bẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lẹ́wà Nàìjíríà ọ̀dà ẹ̀ wọn lẹ́yìn tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, appeal court, tí ó pé Ascol Obito tọmọdé rèé tàgbàrè ó mú rìfáàsì lórí ìgbésẹ̀ kan pé wọ́n fẹ́ yọ ọkọ̀ ẹgbẹ́ ọlọ́wọ́bọ̀ kò nú àwọn ẹgbẹ́ tí wọ́n ìdìbò ní 2027. Ó ní ọ́ bí.
Ọ̀dà ìwé ìròyìn The Guardian ni wọ́n ti mú àkọ́kọ́ kà láàárọ̀ tòní, níbi tí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó tún tọ́kẹ́ ó fojú gbà ó lórí ìjínigbé eléyìí tó wáyé níjọba àbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àhín, tó sì ń bá omi lẹ́gbẹ́ àwọn olùwọ́de sọ̀rọ̀ lánàá òde níbi tó ti ń ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ gbọ́, òun ṣetán láti fi ẹ̀mí ara àwọn wéwu kí àwọn èèyàn òun kan lè bàdí gbígbà lẹ̀ o.
Ó dá o, ọ̀kan náà tún rèé tí wọ́n wí pé ọ̀rọ̀mọdé fàmí kí n fà ọ́ gbódòǹro sọ bẹ́ẹ̀ lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC àti PDP, ẹgbẹ́ olóṣùṣù ọwọ́ àtàlábùradà òní wọ́n jọ ń lọ́kìtì pé ìjà ọ̀rọ̀ tí wọ́n ń tàkúrọ̀sọ síra wọn. Wọ́n pé bí APC ṣe ń ju ìdárọ̀, bẹ́ẹ̀ ni PDP ń ju ògúlùntú lórí ọ̀rọ̀ ìjẹ́ ọmọ ẹgbẹ́ Pantami. Ta gan ẹgbẹ́ òṣèlú wo gan ni Pantami wà báyìí? APC nípa ọmọ ẹgbẹ́ tiwa ní kèékù ń bẹ́ẹ̀, PDP pé ń bu níjọ́ wo lọ́dún wo ẹ̀ńtọ́jú olùdíje tàwọn lẹ́ ń pè irọ́ o, ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọ́ là. Ìròyìn bọ̀ lórí ẹ̀ lé ẹ̀kúnrẹ́rẹ́. Ọ̀rọ̀ di fàmí kí n fà ọ́ Punch lọ́kọ́.
Maybe obìnrin làwọn ọkùnrin máa ń jà sí ń jọ. Ó sì á jẹ́ pé ẹgbẹ́ òṣèlú méjì ọmọ jà sí. Ọ̀dà ìwé ìròyìn The Guardian náà ni Òótọ́ ni ná, ojoojúmọ́ láàrin ńlá bí ọ̀run.
mo. Tí ò lè ṣẹlẹ̀. mẹ́wàá ń ṣẹlẹ̀ Téèyàn bá rí mú èyí tí ó sì sọnù.
Ó sọnù dáadáa.
Sùn bẹ́ẹ̀.
Ìwé ìròyìn The Guardian ní àhín, níbẹ̀ ni gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke ó ti ń ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ gbọ́, àwọn ò ní gba ìdúnkookò láàyè àbí kí àwọn ajogun kan kan wá fi ẹ̀yìn ọwọ́ kan fi fún Ọlọ́run mọ́ gírí nínú òṣèlú lásìkò tá a wà yìí o.
Ó dá ọ̀kan náà tún rèé tí ó ń bẹ níwájú tèmi léè tí òun ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ dímọ̀ pé ilé ìgbìmọ̀ aṣòfin àgbàlẹ̀ wa Nàìjíríà, the Senate, òun náà ni wọ́n ti ṣẹ́wélé ìsinmi tó yẹ kí wọ́n ní eléyìí tí ń lọ lọ́ọ́ báyìí, tí wọ́n ké sí àwọn aṣòfin ní pàjáwìrì fún ìjókòó láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá wá ojútùú gbé tán sí ìpèníjà ètò ààbò tó ń ta nǹkan míì eléyìí tí ń yọ alẹ́nu tìbútòrò Nàìjíríà. Punch òun ló kọ́ o, ẹ̀dọ̀ kí èrò tó ń kilẹ̀ tó ń halẹ̀ ní fótó ọ̀rọ̀ yìí.
Ọ̀dà ìwé ìròyìn The Punch mọ́ Guardian náà mọ̀ wà ní àhín, níbi tí ó wà ń wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ọ̀daràn eléyìí tí ń ja Nàìjíríà lógun wípé ẹ lọ́ọ́ rèé fi ewé agbẹ́jẹ́ kẹ́ ẹ fi mọ́wọ́ o, kẹ́ ẹ kí ọwọ́ ọmọ yín bọ́ sọ, lẹ́yìn tí àwọn iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti mọ̀ bẹ́rí fún wọn ní tí ó jẹ́ pé wọ́n gbẹ̀mí ọ̀kan lára àwọn èèkàn kùgbù adarí fún àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kogi. Àmọ́sá ní àhínà Wọ́n ní ìjọba àpapọ̀ ènìyàn ti ní àkọọ́lẹ̀ pé àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n dín ní 150 níye, 150 terrorists, wọn náà ní ẹni wọ́n ti gba ìdájọ́ lé wọn lórí tí wọ́n sì ṣe dànsákì fún ìjọba àpapọ̀ lẹ́yìn tí wọ́n ní ha ẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná lọ́kànrin kí àwọn iléeṣẹ́ ọmọ ológun pé ẹnìkan jẹ́ ń pè ní Basuji ẹ sì gbẹ̀mí ẹ̀ iléeṣẹ́ ọmọ ológun èmi náà bẹ́rí fún yín o, ẹ̀jẹ̀ kọ̀kọ̀ yọ ni o.
Alright, ọ̀kan rèé tó ń bẹ níwájú tèmi. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NDC, Nigeria Democratic Congress, Peter Obi ti fọ̀rọ̀ ta. Ó wí pé òun ó fi ìjà fáwọn tí wọ́n bá ń wá ìjà, òun ó sì fi àlàáfíà hàn fún àti bá ń wá. Èbó ló fi sọ pé "I will give peace to whoever wants it, war to who wants it." Ẹ̀ ń bá ń wá ogun, wọ́n bá pe ṣoṣo yóò rí ṣoṣo. Peter Obi lọ sọ bẹ́ẹ̀. Ẹ̀ ń bá wá jẹ́ pé àwọn kò fẹ́ jẹ̀gbọ̀n, àwọn jọ fi àlàáfíà láàrin ara wọn.
Ó dàbí ọ̀rọ̀ olórin kan tó ní òun ọmọ líle lòun o, pé ń bá gbé gángangan wá yóò rí gángangan, pé ń bá sì gbé dáadáa wá yóò bá dáadáa lọ́dọ̀ òun. Ọ̀dà ìwé ìròyìn Daily Post ní àyín, wọ́n ní òsì ọmọlè òṣó bàbá wọ́n ní ló ti yí ẹnu padà o lórí ọ̀rọ̀ ilé tí wọ́n ń gbé kí pé wọ́n yíwèé lórí bí wọ́n ti ní kí Natasha kọ́ lọ rèé rọ́kúnlé. Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ṣe hun tẹ́lẹ̀ wọ́n ti sọ hun o láàkótá àwà yìí.
Alright, ẹ jẹ́ kémi náà ó tún tajú kan kí n mú mi ìkòyín pápápá. Ìròyìn lòun fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé báyìí ó ní Abdulsalami Abubakar ṣe kọ òfin tí Nàìjíríà ń lò ní ọdún 1999. Ìròyìn bọ̀ lórí ẹ̀ lẹ́kùn kẹ́kẹ́.
Èyí ni wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ nù ìwé ìròyìn The Guardian. Wọ́n ní bá a ti ń lo orí ayélujára láti máa taari owó síra wa àtàwọn ìlànà míì bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ìjọba àbílẹ̀ tó tó bíi 300 níye náà ló jẹ́ pé àwọn ní POS ẹ̀lò POS POS POS, wọ́n ní náà ni wọ́n fi ń gba owó ní àwọn ìjọba àbílẹ̀ lásìkò yìí.
Ó dá o, ìjọba àpapọ̀ lẹ́wà Nàìjíríà ó ní ó ti ṣe àdáyanrí, ṣe àwárí àwọn igbó téèyàn ti lè máa daran jẹ tí ó jẹ́ bíi 470, 470 grazing reserves, láti fi òpin sí bí àwọn màálù sí máa rìn jagbọ̀njàgbọ̀n kí máa boko olóko jẹ́, wọn àtúẹ̀gẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ wo gbogbo oko ẹlòmíì mọ́lẹ̀. Ha, wọ́n pé ìjọba àpapọ̀ ti ń wá ojútùú gbé tán o sí wàhálà yàásó eléyìí tí sábà máa ń wáyé láàrin àwọn adaranjẹ tó ń ta àwọn àgbẹ̀ ní tìbútòrò Nàìjíríà. Ìròyìn bọ̀ lórí ẹ̀ lẹ́kùn kẹ́kẹ́.
Punch lọ́kọ ilé iná lórí ọ̀rọ̀ àìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò ni tó ti di gbàgbós. Wọ́n ní ẹni tí í ṣe olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ yìí, Ribadu, wọ́n ní tó ń ti ààrẹ lẹ́gbìmọ̀ asòfin nílẹ̀ yìí, Godswill Akpabio, wọ́n ní náà mọ̀ ti ń pèpè pé ẹ̀gbọ́n ẹja máa lo ìlànà ìmọ̀ ẹ̀rọ òde òní láti jẹ́ ká máa dáàbò bo àwọn ẹnu lóró wa lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́mọ́ dìrú wa ògiri wa mọ́ o.
Ọ̀rọ̀ ìtẹ́járe ìpolówó ọjà pápápá ńgbà tá a bá dé lẹ́ka ìpolówó ọjà èyí àti àwọn àkòrí ìròyìn míì ńlá bẹ̀rẹ̀ sí máa kó àbàrà lù táwọn kábàrà bò tí ó máa pọ̀tọ̀ fún ẹ lẹ̀ nígbà tá a bá dé láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ṣe wá wọn pé níta ń jẹ kọ́là ń tà kì í ṣòwe tí ń gàrí tó lè pa o. Ẹ̀yin náà tọ́ o, ṣọ́kan àbí ọ̀kan ẹ̀jẹ̀ àlọ́sẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ̀dọ́ kí ìròyìn fún tòórọ́ òní kànnì Lágẹ̀lú FM òun tẹ̀sọ́wọ́ wájú. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa.
Ọlọ́run àánú fẹ́ bójú wọlé látòkè nínú ìpàdé àánú lẹ́ẹ̀kan sí tóṣù kẹfà, Mercy Once Again June edition, pẹ̀lú àkòrí àti láti mú àwọn ìpamọ́ Israẹli padà, and to restore the preserved of Israel. Iṣẹ́ ìyanu àrà ọ̀tọ̀ lÓlúwa ló ń fẹ́ fi àánú lẹ́ẹ̀kan sí tóṣù kẹfà ṣe ní CAC Orí Òkè Àánú, Orí Òkè Àánú Prayer Mountain of Mercy District Headquarters, off Odùsókù bus stop, kìlómítà 2 Ọjọ́ Ìgbó Olóyin Road, tàbí kẹ́ gbẹbẹ́dí bus stop, ojú ọ̀nà tó wá látọ̀jọ́ símọ́níyàwọlé, CAC Orí Òkè Àánú, Ọjọ́, Ìbàdàn. Ibẹ̀ lọ́lọ́run ti fẹ́ mú májẹ̀mú ọjọ́ pípẹ́ ṣẹ fún ọ. Olúwa yóò tú àyànmọ́ rẹ rọ sí rere. Mercy Once Again June edition bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday ọjọ́ 17 sí ọjọ́ Friday ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí, Wednesday 17, Thursday 18 and Friday.
Friday 19th of June 2026. Ìpàdé àárọ̀ àti ṣòru ni lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Aago 8 òwúrọ̀ nípàdé tààrọ̀. Aago 11 alẹ́ ní ṣòru lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Níbi tí Olúwa tún máa lọ ọ̀pọ̀ àwọn wòlíì tòótọ́ àtolórin ẹ̀mí. Prophet John Olúwatówojú. Prophet Samuel Tìjàní Àwáyéwá ṣe rere. Olùgbàlejò ní Pásítọ̀ Isaiah O Aládé ọmọ wòlíì. Tí bàbá orí òkè. Prophet Moses Aládé Olóṣìmọ̀ súre fún gbogbo wa. Mercy Once Again June edition. Ogun ọjọ́ pípẹ́ yóò pòórá. Àánú yóò gbé ọ lọ sí ìpele tó kàn. Come and experience what the Lord God is doing in our generation. Mercy Once Again.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver, a direct entry candidate, or converting from HND to university degree, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
S-E-L-A-R-R-I-E, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, celery àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Ọ̀rẹ́, àfàìmọ̀ kó má já wọn àmì tí mò ń róye ẹ̀. Nínú àgọ́ ara mi yìí ni ó hàn mí lè mọ̀. Kára ó máa ta mí bíi pé mo fomi atapara. Ara ń já mi jẹ. Nǹkan ó máa rìn tàbí bù mí jẹ káàkiri ara. Ara ó máa yún mi. Bàbá ń bari ẹ̀ ní ti pajápajá tó máa ń mú mi lọ́wọ́ àtẹsẹ̀. Ṣùgbọ́n irọ́ ló ń pa. Mi ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Torí pé alágẹmọ yìí kún kékeré ó ṣe èèwọ̀.
Ọ̀rẹ́, ó jẹ́ gbẹnu ẹ̀ dákẹ́. Sọ̀rọ̀ fọ̀wá lélẹ́yìí àbí àárẹ̀ ara tó ń bá ọjà. Ṣé wọn ò gbọ́ nípa BNC capsule ni? Egbògi tó jẹ́ òun ní gbogbo èèyàn ń lò. Tó bá ń di pé ara ń ta ni, ara ń yán ni, ara ń já ni jẹ, nǹkan rìn tàbí bunijẹ káàkiri ara, tàbí pajápajá tó ń múni lọ́wọ́ àtẹsẹ̀. BNC capsule ó wà káàkiri ibi tí wọ́n ti ń ta ojúlówó oògùn jákèjádò ìlú Ìbàdàn. BNC capsule wà ní Danax Pharmacy Adamasingba, Tanimola Pharmacy Òkè Àdó, Aslam Pharmacy Mọ́kọ́lá Roundabout, Boste Pharmacy Àpáta, Solution Pharmacy Agbeni. BNC capsule wà nílùú Ìsẹ́yìn, Ọ̀yọ́, Ìkirè, Ìwó, Ẹdẹ àti nílùú Ògbómọ̀ṣọ́ tàbí nọ́mbà 30 Adékọ̀yà House, Àǹfààní Road Roundabout, Ring Road, Ìbàdàn. Iléeṣẹ́ Tèmítáyọ̀ Trado Medical Nigeria Limited ló ń ṣe BNC capsule jáde. Láti mọ gangan ibi tẹ́ ẹ ti lè rí BNC capsule rà ládùúgbò yín, ẹ pè 08103369434.
Jésù Olùgbàlà, bá mi ṣẹ́gun mi o. Kémi náà gbégbá ọpẹ́ lórí ìṣòro mi.
Ẹ̀mí mímọ́ ya, àkókò ti tó. Ogun ọ̀run ẹ̀dí amára, àkókò ti tó.
Ẹ̀dá tó bá mọ iṣẹ́ agbára àdúrà àti àwẹ̀ kì í fi ṣeré o. Lọ́kọ̀ ọ̀jọ̀ kẹrì ṣe ń jáde lẹ́nu àwọn ènìyàn tó wá fàdúrà àti àwẹ̀ bọ́lá ń sọ̀rọ̀ lórí òkè bàbá sítù, orí òkè àánú ìdí ọmọ òsèkèrè. Gbógun kálukú wọn ṣe ń sẹ̀ níbi àwọn àdúrà lágbára tí wáyé lórí òkè. Bí ìṣòro alẹ́ Wednesday, àdúrà lágbára àárọ̀ Thursday tí wáyé láago 9 àárọ̀ sago 12 àbọ̀ ọ̀sán. Àtàdúrà àgbà papọ̀ alẹ́ Friday tí ń ṣe sóoru májúmọ́ Sátidé. Bẹ́ẹ̀ láyé sí ti wà. Gbogbo ènìyàn tó bá fẹ́ rí bòlíì Samuel Situ lórí òkè àánú ìdí ọmọ òsèkèrè ní gbogbo ọjọ́ Thursday, Friday, Saturday àti lẹ́yìn ìsìn Sunday. Bí wọ́n lé bá lè wá fáwọn àti àdúrà bọ́lá ń sọ̀rọ̀ lọ́sẹ̀ yìí. Arágbára Ọlọ́run lórí ohun tó ń là kọjá o. Láti bí kíbi ìlú Ìbàdàn. Ìwọ ọdún ni ẹ ti wọ ọkọ̀ ẹgbẹ́ dá òṣèkèrè. Yàrá sọ fún mọ́tò pé ní yàrá ìdí ọmọlẹ́ ti bọ́lẹ̀. Ó bá jẹ́ pé pẹ̀lẹ́ Ọ̀ṣun lẹ ti ń bọ̀. Ìyànà ìdí ọmọlẹ́ ti bọ́lẹ̀ o. Ẹ ti rí sáńbọ̀dù orí òkè. Dídé lẹ́rùkù tí bẹ́ẹ̀ ní ẹ máa tọ̀ bọ̀ wá sórí òkè. Bó o bá wá pẹ̀lú ìgbàgbọ́ rẹ, ogun rẹ̀ ọ̀sẹ̀ lórúkọ Jésù.
Obìnrin, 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 obìnrin.
Béèyàn bá ń ṣiṣẹ́ tó ṣe é rí, tó ṣe é fi hàn láwùjọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ ti kúrò lẹ́ni yẹpẹrẹ láwùjọ. Ìdí nìyí tí àwọn agbóhùnsáfẹ́fẹ́ lóbìnrin Women Broadcasters Forum fi ṣetán láti ṣèfilọ́lẹ̀ ẹgbẹ́ wọn àti fífi àmì ẹ̀yẹ dá àwọn akọni obìnrin tí wọ́n ti kópa ribiribi fún ìdàgbàsókè iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́la. Èrò ìpó, èrò ọ̀sà, ẹ bá wa níjẹ̀bútú re tiwa.
Àwọn obìnrin agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ yóò jáde tán bí ọmọ tuntun. Ogúnjọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí, aago 12 ọ̀sán làwọn obìnrin tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò máa fi tán balẹ̀ pẹ̀lú ìfilọ́lẹ̀ ẹgbẹ́ wọn fún gbogbo ayé rí.
Àwọn ọ̀tọ̀kùlú ènìyàn láwùjọ, bàbá lọ́jà, ìyá lọ́jà, àwọn orí adé, àwọn lọ́balọ́ba àtàwọn ìjòyè, àwọn obìnrin àkọ́kọ́ tó fi mọ́ àwọn kọmíṣánná tó jẹ́ alákòóso fọ́nrán tó ní í ṣe pẹ̀lú obìnrin, wọ́n mọ̀ wà níkàlẹ̀ lọ́jọ́ náà láti mú kí ìfilọ́lẹ̀ ẹgbẹ́ àwọn obìnrin agbóhùnsáfẹ́fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ kó pinmirin kó lárinrin jù.
Splash Academy ní Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn láti gbàlejò. À ń retí yín o.
Kọ́lọ́n kó ṣàánú wa ni.
Bá mi ọ̀mẹ́ tó ń bá
Ó ṣàfẹ́ kí ọwọ́ mi pọ̀, ó fẹ́ kí bọ́ sọ̀lọ̀.
Kò sì ní gbà fún.
Èmi náà ní gbà lọ́la àwọn tí wọ́n nílé ayé.
Ọlá aláọlá.
Wàhálà kùwátà.
Ọlá ẹgbẹ̀rún sáàmù tí ń bẹ.
Tí ń bẹnu báíbù bíbélì. Alright, ẹ jẹ́ kí a bọ́ sẹ́nu iṣẹ́ torí pé bá a bá débi iṣẹ́ báyìí, ṣíṣe ni à á ṣe. Adédìí ẹ̀yìn má ṣí àgbà ọ̀lẹ lápẹ̀rù wọn o. Àwọn belenja àròyìn tá a fún ilẹ̀ kan nì kẹtẹpẹ rèé, ẹ jẹ́ ká kó àbàrà bo ṣẹ̀kẹ̀rẹ̀ kó pọ̀tọ̀ fún ẹ̀ sílẹ̀. Àkọ́mú ẹ̀ tó sì ń bẹ ní iwájú tèmi rèé tí ó ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ di mímọ̀ wípé fàkínfà yín ló ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Gombe, pàápàá jùlọ lórí wípé ẹgbẹ́ òṣèlú wo gan-an ni alákòóso fún ètò ìkànsíra ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń ti ìmọ̀ ẹ̀rọ, tó ń ti ètò ọrọ̀ ajé onímọ̀ ẹ̀rọ, former minister of communications and digital economy Ali Pantami, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀ àti PDP bí wọ́n ṣe ń pè á ọmọ ẹgbẹ́ wa ni. Èèyàn mẹ́ta sì rèé, ntàmọ̀lámọ̀ ntàmọ̀lámọ̀ kò lè dúró ní méjì méjì, ẹ̀ ń bá parí kò nílò àti lọ sísọ onígbàjámọ̀ kókó ohun tó fẹ́ lọ rèé gẹrun. Wọ́n pé ọ̀rọ̀ yìí iná ló bẹ́ẹ̀lẹ̀ lẹ́yìn tí Pantami ti di olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ṣáájú ètò ìdìbò àpapọ̀ tí ó wáyé ní 2027 lẹ́yìn ètò ìdìbò abẹ́nú tí APC léyìí tí wọ́n fi mú Jamilu Gwamna gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà tiwọn nínú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀. Wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ alábùradà ẹ̀ka ti ìpínlẹ̀ Gombe sọ́ńtakú wọn lé ní pé Pantami ọkọ̀wé fipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC kó tó darapọ̀ mẹ́gbẹ́ ẹgbẹ́ PDP tàwọn ojúlówó ọmọ ẹgbẹ́ PDP sì ní báyìí. APC ẹ̀wẹ̀ àná ń wí pé ṣé ẹ rí alákòóso tẹ́lẹ̀ tá à ń wí yìí, ó sì jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC nítorí pé kò tẹ̀lé gbogbo ìlànà tó yẹ kó tẹ̀lé láti kọ̀wé fi ẹgbẹ́ sílẹ̀ kó tó fò já sínú ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Gombe lánàá òde yìí, ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú APC yẹn ní ìpínlẹ̀ náà, Moses Kyari, ń ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ìgbìmọ̀ aláṣẹ ti APC ní wọ́ọ̀dù Pantami ó ní wọ́n ti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ tipẹ́tipẹ́ wípé àwọn ò tẹ́wọ́ gba ìwé kankan o, wípé Pantami ó kọ ìwé ó fi ẹgbẹ́ sílẹ̀ láti inú wọ́ọ̀dù tàwọn o. Gẹ́gẹ́ bí àlàyé ṣe wá bó ṣe wáyé, alága ní wọ́ọ̀dù ọ̀hún Alhaji Bala Gada ó ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ nímọ̀ yìí pé ṣe rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, àwọn ò tẹ́wọ́ gba ìwé kankan lọ́wọ́ Pantami, ipò fìwé ó ti kọ̀wé kúrò nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ń wípé ní ọjọ́ 23 oṣù karùn-ún òun náà ni ó ti kọ ìwé tó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ti àwọn tó jẹ́ APC. Ó ní kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀ ni wọ́n pe lábẹ́ òfin tàwọn ẹgbẹ́ APC, ẹgbẹ́ olóṣùṣù ọ̀wọ̀ àti àlàkalẹ̀ àjọ elétò òdìbò Nàìjíríà ìyẹn INEC tó ń ti òfin ètò òdìbò Nàìjíríà bákan náà. Fún díẹ̀ yìí, Pantami sì jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC títí di ìgbà eléyìí tó bá gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ kó gbé lábẹ́ òfin láti fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀. Punch òun ló kọ.
Ọ̀dà ìwé ìròyìn The Guardian ni wọ́n ti mú àkọ́kọ́ ní àhín ẹjẹ́ mọ́ gbé láti ilẹ̀ Ìbàdàn tí ṣolú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí gómìnà ìpínlẹ̀ yìí Ṣèyí Mákindé tó ti ń fi ọ̀rọ̀ léde lánàá tó sì ń kéde wípé òun ti ṣetán láti ṣe gbogbo ìfarajìn eléyìí tó bá tọ́ àti eléyìí tó yẹ, èyí tí ó sì yọ mímọ́ fi ẹ̀mí ara òun wéwu sílẹ̀ láti rí dájú wípé àwọn olùkọ́ Àti akẹ́kọ̀ọ́ wọn eléyìí tí wọ́n jí gbé níjọba àbílẹ̀ Oríire níjóní, wọ́n di títú sílẹ̀ ní tí wọ́n sì farapa pínrín bí ti wulẹ̀ ọmọ o. Gómìnà ọ̀hún ló fi ọ̀rọ̀ yìí léde nígbà tí ń bá àwọn omilẹ́ngbẹ́ àwọn olùwọ́de àlàáfíà sọ̀rọ̀, eléyìí tí ẹnìkan eléyìí tí í ṣe ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn lórí ayélujára, eléyìí tí wọ́n po kọ̀rí Martins Otse, tí kò wá tún mọ̀ sí Very Dark Man, tí ó léwájú wọn sọ̀rọ̀ ní ilé rẹ̀ elégbè rẹ̀ tí ń bẹ ní agbègbè Ìkọ́làbà nílẹ̀ Ìbàdàn. Bákan náà ẹ̀wẹ̀ ni wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ondo iná ló ti ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 17 kan láti dájú wípé gbogbo àwọn iléèwé eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún iná ni wọn ò mọ fojú winá ìkọlù kankan mọ́ o. Wọ́n lélẹ̀ ló sì wà ní ìbámu pẹ̀lú ìgbékalẹ̀ àti àfojúsùn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n ní ẹgbẹ́ òṣèlú Oòduà People's Congress, OPC, nínú ọ̀rọ̀ tiwọn, wọ́n ní ti kéde pé ẹ gbọ́ ṣe rí àwọn ọmọwọ́ mẹsẹ̀ o nínú bí àwọn ajínigbé kan ti lọ rí palẹ̀ mọ̀lẹ́bí alákòóso fún ẹ̀ka agbára nígbà kan rí, Adébáyọ̀ Adélábù, bí wọ́n ti lọ rèé palẹ̀ rẹ̀ mọ́. Ọwọ́ àwọn rèé funfun lẹ́lẹ́ ọmọ làwọn ò fi gbé ń tan o. Lágbọ̀n bẹ̀ náà ni wọ́n fi wá ń rọ àwọn òṣèlétò ààbò àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ gbọ́, bí ẹ ṣe gbé nígbésẹ̀ kan mọ́ kí apá pàpà eléyìí tí olè wúre hùn tẹ́ ẹ fi gba àwọn ọmọ àwọn mọ̀lẹ́bí Adélábù, tẹ́ ẹ fi gbà wọ́n lẹ̀, ẹ rí i dájú pé ìlànà náà lẹ lò láti gba àwọn èèyàn eléyìí tí ń bẹ ní àkàtà ajínigbé ní agbègbè Ògbómọ̀ṣọ́ mọ́ ìjọba àbílẹ̀ Oríire lẹ fi gbà wọ́n lẹ̀ o. Bákan náà ẹ̀wẹ̀, Mákindé ló tẹ̀ wájú nínú ọ̀rọ̀ pé ẹ gbọ́, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe ìwọ́de yìí, gbogbo ìpè yín, ìbéèrè yín ní tẹ́ ẹ fi wájú wa yìí iná láti mọ inú wá sì dùpẹ́ tiẹ̀ ṣèwọ́de, ẹ darapọ̀ mọ́ wa láti fi ẹ̀dùn ọkàn wa. Àwọn ní àmọ́ ṣá o, ìjọba yìí ń ṣe gbogbo tí ń bẹ ní ìkápá rẹ̀ láti dájú pé àwọn olùkọ́ àti ọmọ náà ènìyàn di gbígbà lẹ̀ o. Bó tilẹ̀ jẹ́ pé ó tiẹ̀ wájú pé àwọn ò ní tiẹ̀ bù kẹ́díwọ́ láti jẹ́ kí ẹnikẹ́ni èèyàn kéèyàn kankan nínú àwọn èèyàn tí wọ́n ń bẹ ní àkàtà ajínigbé kí wọ́n tó já láìsí lẹ́yìn tí ọ̀kan lára àwọn olùkọ́ wọn eléyìí tí ń kọ́ wọn nípa ìṣirò eléyìí tí wọ́n ti gbẹ̀mí rẹ̀ ní àsìkò tí wọ́n jí àwọn èèyàn gbé. Ó wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé òun ò ní láǹfààní àti máa ṣàlàyé àwọn ìgbésẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì eléyìí táwọn ń gbé láti gba àwọn èèyàn ọ̀hún padà fún yín, torí pé ọ̀rọ̀ ètò ààbò ní kọ̀gbá kéèyàn máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó ní àmọ́ ṣá o, ìjọba tí ń bẹ lóde yìí, àwọn ò ní fẹ́ kẹ́nì kankan jálá ìsìn mọ́ nínú àti jí gbé. Àmọ́ ṣá o, bọ́bá wa yẹ káwọn ṣe ìfarajì kankan, gbogbo tó bá gbà náà làwọn ò fún o láti gba àwọn èèyàn ọ̀hún sílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn àbùkẹ́ diwọ́ o.
Alright, ẹ jẹ́ kí èmi náà tún mélèé kò yín pápápá lórí ìgbésẹ̀ láti pa kọ àwọn ẹgbẹ́ òṣèlú kan rẹ́ tí wọn ò sì ní lè dìbò ní 2027. Ṣùgbọ́n o tó jẹ́ pé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, Court of Appeal, òun náà ló ti gbé ìdájọ́ kalẹ̀ pé kí wọ́n ṣèraró lórí ọ̀rọ̀ wípé wọ́n yọ àwọn ẹgbẹ́ òṣèlú kan kúò nínú àwọn ẹgbẹ́ òṣèlú tí ó dìbò 2027, pàápàá jùlọ tá a ti rí ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress, ẹgbẹ́ ọlọ́wọ́bọwọ́ tó ń tàwọn ẹgbẹ́ òṣèlú kààrin jìnkù mẹ́rin míì. Lọ́jọ́ ajé yìí ni ẹni tó wá jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ ọlọ́wọ́bọwọ́ ADC, ọmọ ìyádùn ní Senator David Mark ń ló ti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ di mímọ̀ wípé ẹ̀ ṣe rí ẹ̀ka ètò ìdájọ́ yìí gan-an àtúnyìírí tiẹ̀ náà wò. Bẹ́ẹ̀ ló wá ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ Nàìjíríà wípé kí wọ́n jáwọ́ nínú màgòmágó mímọ́ tó bọ àwọn ẹgbẹ́ òṣèlú. Àwọn èèkàn èèkàn bákan náà ni wọ́n ti ń pè pé kí wọ́n dí àjẹ́ adájọ́ Peter Lifu, nítorí pé ọkọ̀ tí ọ̀gbọ́n sílé ẹjọ́ ilé tó jùlọ tó ti gbé ìdájọ́ kalẹ̀ pé kó síraró kó sì mọ́ tẹ̀wájú lórí ìdájọ́ ilé tó gbé kalẹ̀. Bẹ́ẹ̀ ó ní David Mark fi ọwọ́ sọ̀yà, ó ní ọwọ́ tóun fi sọ̀yà ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ní mẹ́mẹ́ kì í ṣe gúngbà kọ̀ọ̀kan o. Ẹgbẹ́ òṣèlú ADC yóò dìbò ní 2027, ẹ lọ fọkànbalẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú tó ń ti àwọn ìkẹ̀kàn tọ́rọ̀ kàn lórí ìdájọ́ tí ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó gbé kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n yọ ọkọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú kan kúò, òun náà ni wọ́n sápẹ̀, wọ́n pàtẹ́wọ́ gbóṣùbà káre fún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, Court of Appeal, lórí ìdájọ́ tó gbé kalẹ̀ yìí pé ẹ jẹ́ kó gbogbo kó wà bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí pé à ń yọ ẹgbẹ́ òṣèlú kankan báyìí. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà ń lọ Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun, òun náà ló ti pàṣẹ wípé kí ohun gbogbo kó wà bó ṣe wà, ìyẹn lórí ìdájọ́ kan eléyìí tí wọ́n fẹ́ darí àjọ INEC, elétò ìdìbò lẹ́wà Nàìjíríà, pé kí wọ́n yọwọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ Action People's Party, Action Alliance, Accord Party àti Zenith Labour Party kúrò nú àwọn ẹgbẹ́ òṣèlú tí ó dìbò ní 2027 lásìkò Eléyìí tí wọ́n ń gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn níbẹ̀, ilé ẹjọ́ ìgan ti bẹnu àtẹ́ lu adájọ́ Lífù wípé ọkọ̀ tí ọ̀gbẹ́n sí ilé ẹjọ́ eléyìí tí ó ti ọkọ̀ kì í lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dá lọ́wọ́ kọ́ ní ọjọ́ 22 oṣù karùn-ún wípé kò gbọ́dọ̀ tẹ́wájú nínú ẹjọ́ tó fẹ́ dá ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n wípé ní àná yìí ó ní àwọn ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni mẹ́ta tá a ti rí adájọ́ AB Mohammed, ó ní wọ́n ti bẹnu àtẹ́lu adájọ́ Lẹ́fù tó jẹ́ ti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ń lọ Àbújá wípé ó tẹ òfin lójúmọ́lẹ̀, pàápàá jùlọ ìdarí yéè tí wọ́n ti fi fún wípé kò gbọ́dọ̀ tẹ́wájú nínú ẹjọ́ ọ̀hún. Wọ́n pé ìgbésẹ̀ tó gbé ọ̀hún pé àṣemáṣe gbáà ń ló jẹ́ lẹ́ka ètò ìdájọ́.
Ọ̀dà omi náà tún rè ìwé ìròyìn The Punch náà ni màá ti mú o, níbi tí ó wà wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ pé wọ́n máa ń da wàhálà alẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àwọn ọ̀daràn wípé ẹ̀gbọ́ kò síbi kankan tá ẹ lè farapamọ́ sí o ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ ìlédè o lẹ́yìn tí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bẹ́rí o ẹ̀jẹ̀ kọ̀kọ̀ yọ eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbẹ̀mí ọ̀kan lára àwọn adarí àwọn tí wọ́n jẹ́ báńdíìtì àwọn ajanilógun eléyìí tí wọ́n fi ìpínlẹ̀ Kogi tí wọ́n fi ṣe ibùjókòó lọ́jọ́ ìṣẹ́gun Tuesday. Ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ló ṣe kìlọ̀kìlọ̀ wọn o lásìkò tó ń ṣe gbòòsà 17 fún àwọn iléeṣẹ́ ọmọ ológun pé ẹ̀gbọ́n ẹ̀sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe lẹ́yìn tí wọ́n fi ẹ̀yìn Ibrahim Basuji eléyìí tí wọ́n fi ẹ̀yìn rẹ̀ balẹ̀ tó yẹ pé gbogbo agbègbè ìpínlẹ̀ Kogi òun náà ni wọ́n fi wọ́n lápè lágbọ̀nbẹ̀ tó jẹ́ pé ó ti sọra rẹ̀ di ìjọba mọ́ wọn lọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wá ń ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ̀gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbésùnmọ̀mí àbí ọ̀daràn kan sí kejì ní orílẹ̀-èdè Nàìjíríà níbikíbi tẹ́ rí kẹwàá ẹ̀ ní dúró ńlọrọ̀ bá dé lásìkò tá a wà yìí. Nínú ọ̀rọ̀ ilé tí ó fi léde, ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ìròyìn àti ìlànà àtẹ̀lé Báyọ̀ Ọ̀nànúgà ló ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ̀gbọ́ ìjínigbé ni o, ìmọ̀ pààyàn ni o, ìmọ̀ fi ojú èèyàn hàn èèmọ̀ ni o, ó ní gbogbo ìpàtà iná ní jáde látọwọ́ Bàṣújì kó tó di pé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbé súnmọ́ bọ́mbà tó bọ́mbà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló tún wá kọrin re kí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọmọ ológun bí wọ́n ti dóòlà Ajiya Amina Abubakar, ẹni tí í ṣe opó ẹni tó ti fìgbà kan jẹ́ adarí fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyún General Rabe Abubakar, ẹni tó ṣiṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọmọ ológun. Òní bẹ́ẹ̀ ti ṣe yìí ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe o, tó ìsùn wọn kọrin ré kí wọ́n níbẹ̀ náà. Wọ́n ní ẹni tí í ṣe amòfin àgbà nílẹ̀ yìí àtẹni tí í ṣe alákòóso fún ẹ̀ka ètò ìdájọ́ ìyẹn Lateef Fagbemi Sànù hànrán lọ́wọ́ ṣàlàyé ọ̀rọ̀ wípé láàrin ọjọ́ díẹ̀, láàrin ọjọ́ 7 péré, onítàn ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìgbẹ́jọ́ àwọn agbésùnmọ̀mí tí wọ́n gbé lọ ilé ẹjọ́. Ó ní kò dín ní 150 nínú wọn eléyìí tán ti gba ìdájọ́ lórí ọ̀rọ̀ wọn o.
Ó dà bẹ́ẹ̀, jẹ́ kémi náà tún mú eléyìí kò yín ní pápápá. Ìròyìn tó ń bẹ níwájú tèmi lòun ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ dímọ̀ wípé olùdíje fún ipò iléègbìmọ̀ asòfin àgbàlẹ̀ wa Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APM, Allied People's Movement, tí àmì ẹgbẹ́ wọn jẹ́ ẹ̀gẹ́, ìyẹn nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà 2027, Ambassador Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, ó ti rọ gbogbo ọmọ Nàìjíríà láti tẹpẹlẹ mọ́ àdúrà kan képe Ọlọ́run níbi títí jẹ́, pàápàá jùlọ kí wọ́n gbàdúrà náà fún gbogbo àwọn tó jẹ́ adarí lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n di ọ́fíìsì mú lẹ́ka ìṣèjọba kí wọ́n lè bá àtúkọ̀ ìjọba orílẹ̀-èdè yìí dé èbúté ògo, pàápàá jùlọ lásìkò tó jẹ́ pé ètò ààbò Nàìjíríà ó ń yìnrìn. Ó fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé bákan náà ìní òun dáwọ́ ọ̀dùnnú pọ̀ pẹ̀lú gbogbo mùsùlùmí káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ẹkùn òdìbò tòun o, eléyìí tó jẹ́ Ọ̀yọ́ Central Senatorial District. Wọ́n ní tí òsùn wá yọ gbogbo Nàìjíríà lápapọ̀ lẹ̀ wípé wọ́n kú ọdún o, ìyẹn ti Ìjírá 1448 eléyìí tó tún kò bá wa láyé àti láàyè ìdẹ̀ra báyìí. Àjàdínú gbólóhùn èyí tó fi ìta fáwọn oníròyìn láti fi dáwọ́ ọdùnnú pọ̀ pẹ̀lú ọdún tuntun tó jẹ́ ti àwọn ẹlẹ́sìn mùsùlùmí níbẹ̀ iná ló pé òun tó ń dáwọ́ ọdùnnú papọ̀ pàápàá jùlọ jẹ́lú gbogbo mùsùlùmí tí ń bẹ lẹ́kùn ìdìbò tòun tó jẹ́ Ọ̀yọ́ Central Senatorial District ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bí tó ń ti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Nàìjíríà lápapọ̀. Àjàdí wá gbóṣùbà kárì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fún wípé ó buwọ́ lu ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣe àmì ọdún tuntun Tó jẹ́ ti àwọn mùsùlùmí eléyìí tó kò bá wa láyé yìí, Àjàdí eléyìí tó jẹ́ ògbóǹtarìgì olókoòwò tó sì jẹ́ ẹlẹ́yinjú àánú, ó ti rọ àwọn mùsùlùmí o ń pé kí wọ́n gbàdúrà ìyẹn fún ìjọba lẹ́kajẹ̀ka, ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ òní Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó ẹ̀wẹ̀ òun náà ni ló tún wá ń wí pé iṣẹ́ rí ìwé mọ́ ti Alukuran, ó yẹ kí a tún bọ̀lá fún ká sì máa gbàdúrà fún ìṣèjọba ààrẹ Nàìjíríà, tó ń ké sí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ láì fi tẹ̀sìn tàbí ti ẹ̀yà sí jẹ́ kán gbàdúrà fún gbogbo àwọn tó dipò òṣèlú mú. Ó pé ká gbàdúrà fún èrè Jerusalem kó àwọn tí mẹ́ńbẹ̀ wọ́n ó ṣeré Bíbélì ṣe wí onímọ̀ṣẹ́ kórìnù pé gbogbo ògo lè tó tinú Nàìjíríà kó lè bá a padà ní. Bákan náà wọn lòún rọ gbogbo àwọn mùsùlùmí o pé kí wọ́n rántí gbogbo àwọn ọmọdé, àwọn akẹ́kọ̀ọ́ tó ń tolùkọ́ eléyìí tí wọ́n wá láti ìjọba àbílẹ̀ Oríire tí àwọn ajínigbé jí gbé nípínlẹ̀ Ọ̀yọ́ ń bì yìí, ká máa rántí wọn nú àdúrà kí wọ́n bọ̀ wálé tó fíní tí adìẹ tó ku ìmọ̀ bọ̀. Ẹ̀wẹ̀, alága ìjọba àbílẹ̀ Olúyọ̀lé tó ń ti Àjàdí Ògúntóyìnbó tí òun náà jẹ́ olùdíje fún ẹkùn Ọ̀yọ́ Central Senatorial District, ìyẹn Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó àti ẹnjìníà Akeem Ọlátúnjí, àwọn méjèèjì òní wọ́n ti kọ́ ọmọ lùbọ́ o láti ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé eléyìí tá ti bẹ̀rẹ̀ sí máa lọ sí wọ́ọ̀dù wọ́ọ̀dù ní gbogbo ìjọba àbílẹ̀ léè tí ń bẹ ní Olúyọ̀lé tó ń ti ẹkùn ọ̀hún, wípé kán lè máa kàn sí àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀. Wọ́n ní ìrìn àjò yìí tó bẹ̀rẹ̀ láti ward 7, ìyẹn wọ́ọ̀dù keje níjọba àbílẹ̀ Olúyọ̀lé. Níbẹ̀ òní wọ́n ti rí onímọ̀ ẹ̀rọ Akeem Ọlátúnjí àti Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó ìyẹn tí wọ́n lọ rèé ṣàbẹ̀wò sí iṣẹ́ àkànṣe eléyìí tó ń lọ lọ́wọ́ ní ọ̀nà Tasca lọ sí Olúgbèmí. Wọ́n ní pàápàá jùlọ tó ń ti àwọn nǹkan kàrìnkàrìn, nǹkan amáyédẹrùn eléyìí tó lè mú kí ara tu àwọn èèyàn ní agbègbè náà, àti láti bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí pé kí gan lẹ fẹ́ ní ẹsẹ̀ kùkú yìí. Wọ́n pèsè rí iṣẹ́ yìí òun ni wọ́n ṣiṣọ́ ní ojú rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta lásìkò tí wọ́n pe ẹni wọ́n ṣe ìpàdé APM ní wọ́ọ̀dù keje, ward 7, eléyìí tó wáyé ní Olómi Community Primary School 1, Olómi. Níbẹ̀ ni àwọn èèkàn, àwọn adarí ẹgbẹ́, àwọn ẹgbẹ́, àwọn ìkẹ̀kẹ́ tó ń ta àwọn olùgbé ti tẹ́wọ́ gbàlejò àwọn èèyàn ọ̀hún, pàápàá jùlọ tí gbogbo wọn sì ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan mèremère tó ń ta kìtìyàn tí wọ́n ń sà láti mú ìdàgbàsókè bá gbogbo ẹsẹ̀ kùkú. Lásìkò náà òní onímọ̀ ẹ̀rọ Akeem Ọlátúnjí ti ṣe àpèjúwe àbẹ̀wò sí àwọn wọ́ọ̀dù ọ̀hún, tó sì dúpẹ́ dúpẹ́ òkun lọ́wọ́ gbogbo àwọn olùgbé ní agbègbè náà tó ń tọ́ ọmọ ẹgbẹ́ wọn tí ń bẹ ní tìbútòrò ìjọba àbílẹ̀ Olúyọ̀lé fún dídúró wá pé tó ń ti pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún òun láti rí wípé ìdàgbàsókè bá ìjọba àbílẹ̀ rẹ̀, tó náà sì farajìn fún ìdàgbàsókè bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, ó ní gbogbo ìgbésẹ̀ àti ìlànà ọ̀tun ilé táwọn ń gbé yìí òun láti farakínra tààràtàrà pẹ̀lú àwọn èèyàn àti láti rí i pé àwọn ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn iṣẹ́ àkànṣe, àwọn sì fẹ́ mọ gbogbo ohun tí ẹkùn kọ̀ọ̀kan, agbègbè kọ̀ọ̀kan nílò. Àwọn fẹ́ kí àjọṣepọ̀ tó gúnmọ́ kó wà láàrin wọn tó ń ti àwọn tí wọ́n jẹ aṣojú tó ń ta tí wọ́n tún dìbò fún nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí. Bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ alága fún wọ́ọ̀dù ọ̀hún yẹ, council chairman, alága ìjọba àbílẹ̀ Olúyọ̀lé jàre, ó fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ṣe rí àwọn máa mú wọ́ọ̀dù keje ni o láti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, torí pé iṣẹ́ ìrújú tó lágbára ni, ó sì jẹ́ tó ṣe pàtàkì lákòókò yìí. Ọlátúnjí fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ṣe rí gbogbo ìgbésẹ̀ táwọn ń ṣe yìí, òun náà ni ó tẹ̀ wájú lọ sí gbogbo wọ́ọ̀dù pátápátá. Àwọn ọmọ tí gbogbo wọ́ọ̀dù tí wọ́n nílò, àwọn ò fara kínra pẹ̀lú gbogbo àwọn èèyàn ìyẹn ní agbègbè jágbègbè láti lè bá a mọ tí wọ́n nílò lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ òní wọ́n pé àwọn olùgbé tó ń ti àmọ́ ẹgbẹ́ ọ̀hún eléyìí tí wọ́n ń bẹ níbi ìpàdé náà gbóṣùbà kárè fún ìdarí onímọ̀ ẹ̀rọ Akeem Ọlátúnjí wípé ó farajì fún ìdàgbàsókè ẹsẹ̀ kùkú tí wọ́n wá ń pé bábá ku ìràwọ̀ kan lójú ọ̀run tí ẹ làwọn ń ṣe. Lásìkò náà ni ambassadọ̀ Àjàdí òun náà tún fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ dípò ń sì farajìn o wípé ẹgbẹ́ òṣèlú APM, ìjọba àwa ara wa eléyìí tí mùkúndùn ìjọba ó sì dọ́dọ̀ tẹrú tọmọ ní làwọn ó ṣe ìdí rèé tó yẹ jẹ́ pé ọ̀rọ̀ ẹsẹ̀ kùkú ọ̀jẹ̀un náà lógún. Bẹ́ẹ̀ ni wọ́n pe gbogbo àwọn ìlànà rẹ̀ tí gómìnà Mákindé ti ṣe, àwọn sì ń tẹ̀lé, òun náà làwọn sì máa tẹ̀lé, tó sì jẹ́ pé àwọn yóò ní kábàámọ̀ pínpín bí wọ́n bá ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ APM, ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ nínú ètò ìdìbò tí ń bọ̀. Wọ́n pe lára àwọn èèkàn Kùgù tí ń bẹ́ńbẹ́ òun ni a ti rí kọmíṣánná fún iṣẹ́ òde, Honourable Majid Abdulmajid Mogbọ́júbọ́lá. Bẹ́ẹ̀ ni alága ìjọba àbílẹ̀ Olúyọ̀lé tẹ́lẹ̀, Honourable Ọláìdé Sẹ́tù, Alhaji Mukaila Adégbọlá, ẹni tó jẹ́ ọmọlẹ́gbọ̀n asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ láti ìjọba àbílẹ̀ Olúyọ̀lé ń bẹ́ńbẹ́, Honourable Lukman Salau, ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀, Honourable Kàndé Abọ́rẹ̀. Bẹ́ẹ̀ la rí special assistant sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tó náà wá láti ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, Honourable Olúmídé Ọ̀kẹ́làwá. Bẹ́ẹ̀ ni Honourable Akin Àjàó tó ń ti àwọn èèkàn èèkàn míì níjọba ìbílẹ̀ Olúyọ̀lé, àwọn alága láti wọ́ọ̀dù, àwọn tó jẹ́ kánsílọ̀ kánsílọ̀, gbogbo wọn ni wọ́n ń bẹ níbẹ̀ tí wọ́n péjú pésẹ̀.
Ọ̀dà ẹja lọ sójú ọjà, ikú kalẹ̀.
Ọdún òní dùn ká mọ̀rọ̀ mo bì lórí àtẹ. 10th edition ti Agric Business and Marketing Networking látọwọ́ ECOWAS Aviana yóò tún wáyé lọ́dún yìí. Gbọ̀ngàn àpérò International Conference Center, ICC, tí ọgbà Fásitì Ìbàdàn yóò tún kún fọ́fọ́, tí ó máa bẹ̀rẹ̀ láago 10 àárọ̀. Date 23rd to 25th June 2026. Àǹfààní ńlá rèé fẹ̀yìn àgbẹ̀ lẹ́ka gbogbo bíi ẹ̀ka nǹkan ọ̀sìn àti nǹkan abìyẹ́, ẹran jíjẹ àti ìṣelọ́jọ̀, aquaculture and fisheries, agrofood and nutrition, grain tech, tó fi mọ́ equipment and machineries, ẹ̀ka irinṣẹ́. ECOWAS Aviana ló tó bẹ́ẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Westnia Agric Summit, PAN, AFAN, ECOWAS Farmers àti Faison. Ìpàtẹ ọjà ti Aviana Expo 2026 yóò fún ọlọ́pọ̀lọpọ̀ àǹfààní bíi networking, àǹfààní ètò owó, àkàìmọye àwọn àǹfààní míì. Fún ààyè ìpàtẹ ọjà, ìpolówó àti ṣíṣe onígbọ̀wọ́, ẹ pè 08034292471 tàbí 08071980143. ECOWAS Aviana 2026, ha, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wá? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08071124000, 08071124000.
Splash FM Media Academy ti ṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
S-E-L-A-R-R-I-E, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa. Àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn, ara títa, sáàgùn sáàgùn. Kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́. Kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀. Kí wọ́n máa gbèyàn ségá. Kórè ọmọ àwòye. Kí nǹkan máa rìn nínú ara. Ọgbẹ́ inú, ìfúnpá gíga, ìsétọ̀, kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó. Kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́. Kéèyàn ọmọ àrùn máa gbẹ. Ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀. Ọ̀nà àbáyọ ti wà báyìí o. Kàn sí iléeṣẹ́ tónítóní aba health care. Kòkòrò inú ẹ̀jẹ̀, ọ̀rá inú ẹ̀jẹ̀, pajápajá, àyà jíjá, jẹ̀díjẹ̀dí, àìlèmí dáadáa, ìdákọ́lẹ̀, kọ́mọkùnrin ọmọ lè ṣe Dédé. Ara máa gbà pẹ̀pẹ̀pẹ̀. Aromọléegun. Ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì. Kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá. Kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé. Ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú. Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní Aba Health Care. Ẹgbẹ́ ilé baba Lam Adésínà, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá Complex, Ìwó Road, Ìbàdàn. Telephone 08033715988, 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Olúwa mi, jẹ́mi náà rí tèmi ṣe lọ́dún yìí, ọjọ́ lọ. Tẹ́lẹ̀ bá tiraka láti jẹ́ èèyàn tó lè bẹ́gbẹ́ pé tí ò bójú ẹ̀ kò tí ì pàdé wòlíì rẹ̀ ni. Lọ́jọ́ tó ní tọ̀ bá pàdé wòlíì rẹ̀ yóò rí ìtúsílẹ̀. Kí ló ti ń bèrè fún látọjọ́ tó ti pẹ́ tó tí ì rí gbà lọ́wọ́ Ọlọ́run? Ìdí rèé tó lu bá fi kọ sí wòlíì rẹ̀, Pásítọ̀ Prọfẹ̀tà Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgbọ̀rọ̀ tìrú ìjọ wíì Jesus Evangelical Ministry International wíjẹ́ bẹ́kọ̀ ṣàgbékalẹ̀ àdúrà tí gbogbo èèyàn ti máa bèrè tí ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ọjọ́ Wẹ́ẹ̀sì láago 9 òwúrọ̀ sí 2 lọ́sàn-án, tí gbogbo ètò bá wá sínú pàdé àdúrà yìí sí lẹ́rìí rẹpẹtẹ nínú pàdé àdúrà Olúwa mi. Ìwọ náà wá tó ìgbé Kristi wò nínú ìjọ Wíjẹ́m International kó rí ìyanu Ọlọ́run nígbà tí wòlíì àsọ̀rọ̀ sẹ́ni Pásítọ̀ Prọfẹ̀tà Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgì ọ̀rọ̀ bá pàṣẹ ìrọ̀rùn sọ àsọtẹ́lẹ̀ sínú ayé oríkọ̀jìkọ̀. Bákan náà làǹfààní tún bẹ láti rí bàbá wòlíì lẹ́yìn ìpàdé àdúrà fún ìtọ́ni Ọlọ́run. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́lé lẹ́yìn ìwọ náà wàá forí kórè àdúrà láti ibikíbi ẹdín gègé tàbí oríta mẹ́rin tí ó yà. Ẹ̀sọ́ fọlọ́kadà pé kí wọ́n máa gbé tàbí síwájú ọkọ̀ yín bọ̀ wá sí Wíjẹ́m International tó wà ní Wíjẹ́m bus stop fọ́ọ̀rọ̀gùn. Ẹ̀ló Prophet 08051350649. Ìwọ náà jájọ pàdé ní wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ yìí nínú ìjọ Wíjẹ́m.
Etí mélòó gbogbo akẹ́kọ̀ọ́ àtolùkọ́ lórí alágbàtọ́ nílé ìwé Providence College of Education Ìbàdàn, a secured affiliation with Adekunle Ajasin University Àkùngbá àti kúrò ní ọ̀rẹ́ méjì axis Ìbàdàn, Adéọjọ́ Junction, Yanati Flour Mill, Olùwàjì Ìbàdàn la wà báyìí o. Fọ́ọ̀mù ti wà fún gbogbo ẹ̀ka ètò ẹ̀kọ́ tó bá yàn láàyò: English language, mathematics, Yorùbá language, economic, political science, social studies, computer science, biology, health science, human kinetics, educational management, guidance and counseling.
Christian religious studies.
AAUA form ti wà tó lè rí gbà ní campus tuntun tá a wà báyìí, Adéọjọ́ Junction, Bolúwájí, along Lagos Ìbàdàn Expressway, Ìbàdàn. Lọ gba fọ́ọ̀mù ní Adékúnlé Ajásin University Ìbàdàn campus, Adéọjọ́ Junction, àti ní Community Grammar School, Eléwùrà Challenge, Ìbàdàn. Student without JAMB ṣùgbọ́n 25 credits, ó lè ṣe part time.
Ẹni tí ò ṣiṣẹ́ Monday to Thursday, ẹni tó bá ń ṣiṣẹ́ Friday to Sunday.
Part time form 5,000, school fees ₦60,000 per semester. Pé nọ́mbà 07066666965 tàbí 07031551555.
Website www.aauaibadancampus.com.
Ǹdẹ́ lọ gba fọ́ọ̀mù.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìkànnì Lágelú náà lẹ́ńtẹ́ tí gbọ́ o, Lágelú 96.7 FM lórí ètò tá a pè ní Ẹ̀dọ̀ Kí Ìròyìn. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tún mú yìí ní àyín o, níbi tí ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ìròyìn fún olóyè Adébáyọ̀ Adélabú, ìyẹn ọ̀gbẹ́ni Fẹ́mi Awógbọ̀rọ̀, tó ti ń ṣàpèjúwe ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan ń gbé kiri lẹ́bẹ̀lẹ́bẹ̀ bí ewé ẹ̀kọ́ lákòótá wá wípé à pẹ́pẹ́sẹ́ o, olóyè Adébáyọ̀ Adélabú ọmọ tí ń pìyàmọ̀ ètò láti finú ẹgbẹ́ òṣèlú APC lẹ̀, wípé ẹgbẹ́ òṣèlú ẹlẹ́sìn funfun SDP ńlọ́fẹ́ lọ darapọ̀ mọ́ Fẹ́mi Awógbọ̀rọ̀ ní sẹ́rí. Irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà ni, àfòmọ́ eléyìí tí onígbòǹgbò pínrín bíi ti wulẹ̀ ọmọ nírọ́ ni o, kò sí òótọ́ olókan nínú ẹ̀. Fẹ́mi Awógbọ̀rọ̀ iná ló tẹ̀wájú nínú ọ̀rọ̀ wípé olóyè Adélabú iná ló jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó dúró tán tọkàntọkàn, eléyìí tí kò sì mọ níròyìnròyìn ọkàn pínpín wípé òun fẹ́ kúò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní nígbà tí ọ̀bẹ nìkankan sọ wípé òun fẹ́ kúò nínú ẹgbẹ́ ẹ̀dákun, ta ló wá sọ fún ewé kan lọ́wọ́ òun parí gbogbo ètò láti lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP? Ó ní òṣòótọ́ olókan nínú ẹ̀ o. Awógbọ̀rọ̀ fi ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tó jẹ́ pé ọmọ oyè ni ó náà wà lára àwọn èèyàn tí wọ́n jígbó láti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC láti jẹ́ ọmọ oyè fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún nínú ètò òdìbò gbogbogbò ọdún 2027 láti di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó nígbà tó jẹ́ pé ètò òdìbò abẹ́nú tẹ́gbẹ́ òṣèlú APC wọn àti ìgbésí ìdìbò jáde lórí ẹ̀, ọ̀rọ̀ ò tí ì yanjú tán lórí ètò òdìbò abẹ́nú ọ̀hún. Irú èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ṣeéṣe kán yọ̀ǹda tíkẹ́ẹ̀tì lé lọ́wọ́, ó ní sẹ́ mọ̀ wípé kò bá ìròrí orí pípé mu kéèyàn wá sọ pé kẹ́ni wọn wá sọ pé òun ti ṣetán o láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn eléyìí tí wọ́n kàn ń gbé ọ̀rọ̀ ọ̀hún káàkiri, ó ní wọ́n fẹ́ máa fi dáṣọ ró ọmọ Oyè tọ̀dọ̀ tí wọ́n ní, torí pé kò sí ìdí kankan eléyìí tí olóyè Adébáyọ̀ Adélábù tí wọ́n fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, torí pé omi lẹ́ngbẹ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn aráàlú iná ní wọ́n tẹ́wọ́ gbà ó. Fẹ́mi Awúgbọ̀rọ̀ ó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ ìpèsè rí olóyè Adélábù iná ló sì dúró kórí o nínú ẹgbẹ́ òṣèlú APC, àti pé ó máa sọ wípé ọkàn òun balẹ̀ pé tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC fún ipò gómìnà tó bá di ọdún 2027, ó ní òun gangan iná ni wọ́n yọ̀ǹda rẹ̀ fún báwọn bá ṣe ètò ìdìbò abẹ́nú eléyìí tó mọ́yán lórí tí ò sí wípé ká máa fi epo bọyọ̀ pínrín bíi ti wùlé ọmọ. Àwògbọ̀rọ̀ wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní sẹ́rí àwọn èèyàn tí ń gbé gbọ́ yìí sọ yìí gbé kèyíde káàkiri, ó ní wọ́n kàn fẹ́ máa ní wọ́n fẹ́ máa fún ara wọn lókùn sí ni nínú òṣèlú láti pàṣẹ kan máa rọ̀gbọ̀kúlé ó kọ Adélábù, torí ẹ mọ̀ pé àwọn èèyàn mọ̀ fẹ́ràn Adélábù o ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ àti tayọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ gan. Fẹ́mi Awógbọ̀rọ̀ ló wá tẹpẹlẹ mọ́rọ̀ rẹ̀ pé sẹ́rí olóyè Adélábù eléyìí tẹ̀ ń wò ó kò ṣetán láti ṣe òṣèlú bọ́ọ̀bọ́ọ̀ pa bọ́ọ̀bá kò bù lẹ́sẹ̀ o, kò ṣetán láti bá ẹnìkankan ṣe pé bí n bùn ọ máa bùn lẹ̀. Ó wá tẹ̀síwájú nínú àlàyé ọ̀rọ̀ rẹ̀ wípé olóyè Adélábù iná ló ti fi ókọ rẹ̀ lélẹ̀ fún ara rẹ̀ láti pàṣẹ bó ṣe ń ṣiṣẹ́ sílùú láti bí ọdún pípẹ́ sẹ́yìn lẹ́ka aládàáni àti nínú iṣẹ́ ìjọba o. Àwògbọ̀rọ̀ wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ pé Adélábù yóò kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, ó ní bí ìgbà tí wọ́n kàn ń wọ́n rí òféèfé lásán ni o, kò kúrò nínú APC o. Ó ti wá ro àwọn èèyàn tí wọ́n ń gbèrò yẹn lẹ́jẹ̀ òun káàkiri, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, kódà o. Ó ní bí wọ́n bá wá tẹ̀ wájú láti máa ṣe bẹ́ẹ̀, àwọn ti lọ rèé ń bá àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò tí iṣẹ́ yé dáadáa, àwọn ti ń bá wọn sọ̀rọ̀ wípé kí ló yẹ ká ṣe. Wọ́n ní àfàìmọ̀ kọ́mọ̀ jẹ́ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ báwọn bá fi lè fi tán gan ni wọ́n tán dán mọ̀, ó ṣeé ṣe kan gbọ́n lọ ilé ẹjọ́.
Ó dáa bẹ́ẹ̀, jẹ́ kémi omele kò yín pápápá. Ìròyìn ló ń ṣàfọ̀mọ́ ẹ̀ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, the Senate, ó ní wọ́n pé wọ́n ṣèraró lórí ìsinmi tó yẹ kí àwọn ọmọlé ọ̀hún kí wọ́n gùn lé léè tí wọ́n pè wọ́n sí ìpàdé pàjáwìrì láti wá jókòó foríkorí fi kùn lukùn lórí àwọn nǹkan tó jẹmọ́ ti ìlú, pàápàá jùlọ ètò ààbò tí ó yìnrìn sí ń tìbútòrò Nàìjíríà. Wọ́n pè nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ta lọ́jọ́ 15 oṣù kẹfà ọdún tá a wà yìí, pàápàá jùlọ tí ẹni tó jẹ́ akọ̀wé ilé ọ̀hún buwọ́lù, ìyẹn Emmanuel Odo. Níbẹ̀ ni ó ti pé àwọn sẹ́nẹ́tọ̀ ni wọ́n ti darí pé kí wọ́n padà sí ìjókòó ilé ọ̀hún nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tí ó jẹ́ ọjọ́ 23 oṣù kẹfà ọdún tá a wà ní aago 11 gẹ́gẹ́ o. Wọ́n pe àtẹ̀jáde ọ̀hún òun wọ́n fi ìta ló kọ ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà alẹ̀ yìí Godswill Akpabio wípé ìpàdé pàjáwìrì náà ṣe pàtàkì láti wá ojútùú sí àwọn ọ̀rọ̀ tó jẹmọ́ ti ìlú, pàápàá jùlọ tó ń pè fún ìgbésẹ̀ òfin nípasẹ̀ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà alẹ̀ wa Nàìjíríà. Ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin kódà tó ń ti lẹ́gbìmọ̀ aṣòfin àgbà alẹ̀ yìí òní wọ́n wá ra owó ẹ̀bẹ̀ tí ó gba ọmọ ilé ọ̀hún pé ká má bínú o lórí ìpàdé pàjáwìrì náà, wípé gbogbo ohun tó bá lè fà fún wọn kí wọ́n fọwọ́ wọnú lórí ẹ̀, tí wọ́n sì rọ gbogbo ọmọ lé wípé ìpàdé ọ̀hún ó ṣe pàtàkì kí kó wá jókòó kí wọ́n sì mẹ́ńbẹ̀ níbi ọ̀rọ̀ ilé tí wọ́n fi ìta. Wọ́n pèsè ẹ̀rí ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ló jẹ́ pé lọ́sẹ̀ tó kọjá ní ilégbìmọ̀ aṣòfin àpapọ̀ kejì àti ilégbìmọ̀ aṣòfin àgbà alẹ̀ yìí òun náà ni wọ́n ti fẹnukò láti lọ sí ìsinmi ráńpẹ́ ilé tí ó mú kí àwọn aṣòfin kí wọ́n padà sí ìjókòólé ní ọjọ́ keje oṣù keje ọdún tàwa. Ṣùgbọ́n o tí wọ́n ń pè látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ yìí ó pè fún ìjókòó pàjáwìrì. Ẹ̀jẹ̀ asẹ́rẹ́wálé bẹ́ẹ̀ láti orí àwọn ìròyìn ilé tí mẹ́wájú ata àti pìyàmọ́ ìyẹn fún tòní, torí pé ọjọ́ wa ó ti lọ. Ká máa fi àkókò yìí ká máa fi kí Akínmọ́ládùn Bùsáyọ̀ Ọláìtàn ìyá ọba ní gbogbo yàrá fẹ́lẹ́lẹ̀ lónìí gan-an ó ní àyájọ́ orí kádùn ọjọ́ òbí ẹ̀, ìgbà ọdún ọdún kan ni o.
A tún máa fi eléyìí náà kí ọ̀kan lára àwọn oníbàárà wa nílé iṣẹ́ yìí, Alhaji Ridwan Ọláyíwọlá, CEO Aro and Property Limited. Ẹ kú ọdún o, ìgbà ọdún ọdún kan ní láṣẹ lọ́ba Èdùmàrè. Ẹ ní búrìbúrì Ẹ dọ́bù dẹ́ka ni.
oníbejì.
Ẹ ní búrìbúrì kẹ́ ẹ bá ń fọ̀pá tẹ̀lé ní bùkẹ́.
Akọ kan abo kan, Akínmọ́ládùn Bùsáyọ̀ Ọláìtàn ìyá ọba níyànà fẹ́lẹ́lẹ̀.
Ibẹ̀ gbogbo ayé ń lọ lónìí.
Ó ti lọ fáfá báwọn ẹja.
Ìgbà ọdún ọdún kan.
Ẹja onírun mú.
Ètò lágídí.
Tó la ó ti yọ bó ṣe lágídí náà ni ó ṣe wá fara balẹ̀ kó ata.
Ata sínú.
Ó ti yí ẹ.
Gbogbo nǹkan dáadáa ìní wà ń bẹ lónìí. Ìgbàlẹ̀ ò lè kun àwọlé ò ní pẹ̀ dín. Tèmítáyọ̀ yìí ládùn ààbọ̀ ọ̀rọ̀ ìlókọ mi bàbá ṣe ń rìndé báyìí ètò jẹ́ kájọ sọ lọ́pọ́n sókàn.
Ẹ ṣeun gan ni o. Abídèmí ló kọ́ tèmi, Àkàndé ló kọ́ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe lórọ̀ bọ́ba pé tí a mọ̀ ṣe lọ́jọ́ àìlẹ́ òní yóò san wá sí dáadáa.